Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó wá dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ akéwù náà. Ẹ fẹ́ níbalẹ̀ dáadáa. Ẹ lọ máa fẹ́ àwọn ọmọ mínísítà. Ẹ sà sí wọn, má bá ya wèrè wọn tì wọ́n wá.
Allah.
Ọ̀rọ̀ ni kí ni wọ́n á já sí pé ẹ kéwù ẹ̀ níláárí. Ẹ̀tún wọn lè fẹ́ ẹni tí ò tún ní gbé yín gbọ́n pa. Àbúrò mi kan lè fẹ́ wọn ní olówó jò ní. Wọn á mọ yìí kí yẹn lè fẹ́ wọn ní olówó. Ilé ọlọ́lọ́ ní Nílé ìjìdé.
Ilé ìjìdé.
Akọ̀fin nǹkan kún nǹkan nìkan bá kún.
Kábàṣe.
Àwa náà mọ iye èyí tá a fi lẹ̀ mbẹ́. Gbogbo ẹ̀yin ọmọ akéwú bá pẹ́ dúró déédéé ni. Ẹ fẹ́ ìyàwó gọ́, ẹ fẹ́ ọmọ gọ́fúnà. Tí nǹkan nígbà tí ò bá rọrùn sùn, wọ́n ti tako máa bọ̀ wá bọ̀.
Allah.